Kò easy. Kò easy at all. Everything is extremely expensive. Whatever you buy in the morning, tó bá fẹ́ rà afternoon, it is double the price. If you run a shop, no sales, you just be on gen from morning till evening. Ariwo gen yẹn gan, ó ń fọyàn lórí. Getting home now, inverter is off. They said, "Mommy, there is no gas. Mommy, kò sí pepper. Mommy, there is no water." Even if you buy in bulk, you will finish it and you want to stock up again. Iye tó máa rà, ó máa ti di triple. Not to talk of people that are working. Owó tó fi ń wọ mọ́tò every day, salary wọn gone. Finished. How do you want them to survive? Not to talk of people tí wọ́n ní means of livelihood. Ṣé fẹ́ pa wá ni? Kí ló ṣẹlẹ̀? Inú mọ́tò mo wà yìí, mo wá ń charge phone mi, mo tan AC. Because ariwo gen gan fẹ́ pa mí, owó ta fi ń ra fuel gan crazy.
Tinubu family.
Kí ló ṣẹlẹ̀ gan? My mom said, àti ayé àwọn ló ti sọ pé Nàìjíríà máa dà. And my mom is 89. To japa sef no easy. Ẹ máa gbọ́, wọ́n japa japa japa. Ẹ má lọ jẹ double ìyà. Because if you want to japa, you got to get strong structure. To japa sef, but we just thank God for good health. If you no get person for hospital, wey you dey spend money on, if you sef no sick, na him be say you still get hope. Because that sickness, that sound health is very, very important now. That is what we should be fighting for. To have, to
Tinubu's son, Seyi, uses wristwatch worth 346 million naira in Nigeria. One person tie wristwatch of 346 million for hand. Okay. The minimum wage in Nigeria is 30,000 naira per month. All right. Now, 30K per month minimum wage times 12 months in a year is 360,000 naira. So now, if you divide 346 million by 360K, you get 961.11. What does this mean? E mean say if you dey collect salary of 30K per month, this wristwatch wey Seyi wear so, e go pay your salary for 961 years, 1 month and 10 days. I no laugh o. Your salary of 961 years, 1 month and 10 days, and somebody tie for hand. Later they go say, "We feel your hunger, we feel your pain." How much are the fine when you go tie some? You go tie this watch of 346 million. Why they do like this now? Why they do like this for this country? People should be sensitive now. Why they do like this? Now crime to be Nigerian. Oh God. All right, guys, if you like this video you just watch and you want like learn how to edit them, that is, you want learn video editing, a very simple something. Just come to my DM with 10,000 naira only, and I go put you through how to edit my videos. You understand? 10K only, I will teach you how I edit my videos. You don't understand? So please, when you want to send me the message, straight to the point. "Hi, I want to pay for a video tutorial." Straight. Not going to do hello, what's up. Straight to the point. I body the hot. I did rubber.
Ó lẹ́tìkẹ́, wàhálà fẹ́ ṣẹlẹ̀, gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná, wọ́n gbiná, wọ́n gbiná, gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná. Primate Ayọ̀délé, bàbá o, more anointing, hallelujah sir o. Tinubu will face serious challenges from the north because the north will be sharply divided against him ahead of 2027. Tinubu and Shettima will fight dirty. Oh my God! Ibo nìyẹn ti wá? Bẹ́ẹ̀ ni o, ẹ ṣe rántí bàbá wa Primate Ayọ̀délé. Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n wí? Wọ́n ní, "I see hardship worsening three folds." Primate Ayọ̀délé warns Nigeria. Èyí mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára kówé kó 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 ó ní mò ń jẹ́. Abẹ́yìn ògbọ́n nǹkan tí Primate Ayọ̀délé sọ ni. Tí bàbá bá dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn máa ń come to pass o.
Bọ̀ ìwọ àtẹ̀mí lè fòye gbé. Ṣebí ìwọ náà mọ̀ wípé ogun yẹn ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Yes, àwọn northerner ti ń pín lórí ọ̀rọ̀ APC. As a matter of fact, APC ti pín sí four factions. Hey! Òun ọmú ṣe mí o, ayé àmúṣe ọ́. Òun ọmú ṣe mí o, ayé àmúṣe ọ́. Èyí àfìgbà tí ìkáfì kan ṣe rẹ̀. Ṣé mo wí pé bàbá Tinubu, ara game wọn tó mọ̀ play jù láyé nílẹ̀ Yorùbá, àgàgà ní organisation tó bá gbé dìde, tó bá ti rí wípé organisation yẹn wọn ò like ẹ̀ nítorí ipò tí wọ́n wà sí president náà ni bàbá ṣe báyé jẹ́ tó bọ̀rùn sì jẹ́ nílẹ̀ Yorùbá o. Wọ́n á wá gbogbo ọ̀nà. Ṣe mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ mọ bó ṣe manipulate èèyàn. Ẹ yo, wọ́n á ṣàdá organisation yẹn rú. Kí ni weapon tí bàbá Tinubu tó fi máa ń da gbogbo organisation tó stand fún ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ìran Yorùbá nílẹ̀ Yorùbá? Kí ni weapon tí bàbá Tinubu tó máa ń lò? Mo fẹ́ kí n mọ̀ pé gbogbo wa jọ wà lórí péjì kan náà. Ó yá, máa bá mi kọ síbi comment section. Mi tí ì rí anybody kọ́ o. Kí ni weapon? Ó lè pọ̀, ṣùgbọ́n there is one particular one tó jẹ́ wípé ó strong gan tí bàbá máa ń lò, tó dẹ̀ lò fún ilẹ̀ Yorùbá, ó lò fún àwọn Afẹ́nifẹ́re. Ó yá, comment yín dà? Comment yín dà? Ẹ mọ̀ pé mi like comment, mo like kájọ máa learn from one another, you understand? Máa bá mi drop comment yẹn. There is this particular weapon tí bàbá Tinubu tí wọ́n máa ń lò fún àwa ọmọ ilẹ̀ Yorùbá. Wọ́n ìlò kinní yẹn tó fi ń play game. Òun ni wọ́n ń lò fún Afẹ́nifẹ́re, táyé Afẹ́nifẹ́re fọ́ká, ayé Afẹ́nifẹ́re gàn, ayé Afẹ́nifẹ́re parẹ́, ayé Afẹ́nifẹ́re ti dojúrú. Kò sí nǹkan tó ń jẹ́ Afẹ́nifẹ́re kankan bí kankan nílẹ̀ Yorùbá. As a matter of fact, kò sí Afẹ́nifẹ́re kankan, gbogbo wọn fẹ́nifẹ́ra wọn ni. Mi tí ì rí comment yín torí àsìkò wa. Faction, faction. Nítorí ẹ̀ ni mo ṣe pariwo pé Yorùbá Nation, no new faction. Ṣùgbọ́n nígbà tó ti dogun wípé ẹ òun nìkan ni níwájú, òun nìkan lẹ́yìn, ẹ òun nìkan ló ń gba wájú, òun nìkan ló ń gbèyàn, ló ń bàjẹ́ ó. Ọ̀rọ̀ pọ̀, ṣó o pọ̀ nílẹ̀ Yorùbá? Àìmọye nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyẹn ló jẹ mí lógún, not organization. Ìtẹ̀síwájú ilẹ̀ mi tí mò ń wá, ìtẹ̀síwájú ìran mi tèmi ń wá, àṣeyọrí ìran ọmọ Yorùbá tí mò ń wá, ó lèmi ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá Nation. Kò sí kankan tèmi expect ń bẹ̀ àbí anything. Mo dé lára mọ́tò ti tèmi, ó ní wípé anything worth doing dára is worth doing well. Mi mọ even tí bá báyàn ṣe, tí ọkàn mi bá bẹ́ẹ̀ ṣe through thick and thin ni màá dúró tiẹ̀, not because I am expecting anything, but ọkàn mi kàn bá ẹ ṣe. That is me. So tí ariwo mi àti gbogbo híhí mi tó bá ti pọ̀ jù nínú movement, ẹ má bínú. Mo ti ń adjust many many things. Ṣùgbọ́n nípa kí ìtẹ̀síwájú bá ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, yìí lè adjust yẹn o. Kí n sọ òtítọ́ fún yín, yìí lè adjust yẹn o, torí ohun tí Ọlọ́run mi rán mi nìyẹn. Ṣé o ti ń rí báyìí? Ṣé faction tí bàbá Tinubu rò tán lò tán fi báyé gbogbo organisation jẹ́ nílẹ̀ Yorùbá lónìí, ṣé wọ́n padà wá ṣe fún yín bàbá? APC ti fọ́, wọ́n kàn ń bò wọ́n patch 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 patch. Faction tó wà nínú APC báyìí, ó ti ń lọ sí bíi how many? Four. Àwọn northern dẹ̀ ti múra de Tinubu come 2027. Àwọn ọmọ Yíbò gan ò mà fẹ́ gbà mọ́. Ó dẹ̀ pé election yìí 2027 yóò máa lẹ́tìkẹ́, ó máa fa kíkí. Ẹni orí yóò dilé o, ẹni bá ní ìyá kó jókòó lé, ẹni bá ní bàbá ní kó ká lọ. Òun lọ̀rọ̀ yẹn máa bọ́ sí, torí ó dẹ̀ pé 2027 yìí, àwọn ọmọ Yíbò wọn ò fẹ́ gbàgọ̀jẹ̀ o. Mo dẹ̀ mọ bàbá táwa ní Tinubu, ó dẹ̀ jẹ́ pé ilé ìtẹ́ ìṣe lọ egan ìrójútu ẹ̀, ó ti yí yín lọ́wọ́ po. Abẹ́yìn ò rí ọmọ bàbá Tinubu nígbà tí Ṣèyí nìkan tó bá ń lo aago almost 345 million, kò ń ṣẹyọkan yẹn ló ní o. Bóyá eléyìí tó cheap jù nínú gbogbo wristwatch ẹni yẹn, kò tí ì mọ kókó ẹsẹ̀ o, kò tí ì mọ aṣọ o, kò tí ì mọ properties o. Kàn imagine, wo analysis yẹn, wo bí màá yẹn ṣe break it down. Aago ẹyọ kan tí wọ́n bá 30,000 minimum wage tí wọ́n ní kán máa san, state mélòó ló ń san now? Aago ẹyọ kan yẹn tó bá san, tó bá fẹ́ fi san ₦30,000 minimum wage fún àwọn èèyàn, ìwọ wo breakdown yẹn. Mo mọ̀ pé ìwọ náà ti gbáwọ́ mórí. Aago ẹyọ kan ṣì nìyẹn o, aago ẹyọ kan.
Àwọn wá ní pé ká ẹ pray mọ. Mrs Rẹ̀mí Tinubu bọ́ síta, ó ní pray for Nigeria. Ṣe kí lorúkọ sister àwọn ìyálájé, Ìyálájé Fọláṣadé Òjó, wọ́n bọ́ síta, ọmọ bàbá Tinubu, pray for Nigeria. Bàbá Tinubu gan fúnra lára wọn ní pray for Nigeria. As a matter of fact, ìgbà tí bàbá máa wá parí gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tó máa mú gbogbo ẹ̀, gbogbo ẹ̀ mọ́ gbogbo ẹ̀, everything, wọ́n bá mú ₦90 billion ìgbòyì, wọ́n bá ní pé kán lọ fi sponsor wọn, kán lọ pray wá ní àjì. 90 billion yẹn, mo fẹ́ bí ẹ, between you and myself, ṣé o mọ̀ pé kò ṣe pé Nàìjíríà ló generate ẹni dára owó tó generate Nàìjíríà ni? Hello, bá mi drop mi ìgbọ́ dáadáa, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí jọ̀ọ́. Lára owó àbó ò fẹ́ sọ fún mi pé ò gbọ́ pé wọ́n lọ yá owó kan lẹ́nu ọjọ́ 3, wọ́n gbé jáde, wọ́n náà ti yá wọn. Ó dẹ̀ pé jù yìí ló máa tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n ti lọ yáwó. Àwọn gbogbo ilé tó bá wà nílẹ̀ tẹ́lẹ̀, torí gbogbo àwọn tọ́nà loot owó Nàìjíríà báyìí, etí la fi ń gbọ́. Eléyìí kó 30 million jẹ́, eléyìí kó 300 trillion jẹ́, eléyìí kó 1 billion jẹ́, eléyìí kó 50 billion, eléyìí kó 80 billion. Tó bá gba owó yẹn àti property padà, ibo ni wà tèmímọ̀ tó ń wọlé sí? Àárín ara wọn náà ti jọ ń pín. Wọ́n wá mú 90 billion, wọ́n ní kán lọ ṣe prayer wá lára owó tí kò sí Nàìjíríà government. Bàbá Tinubu, ìwà yín ò dáa, ṣẹ́ẹ̀dẹ̀ lè rọrùn wọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Bàbá Tinubu àtàwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ àti family ẹ̀, ẹ ti nǹkan ayé ti jọ yín lójú jù. Ẹ ti wálé ayé má yá jù. Gbogbo nǹkan ilé ayé lẹ mú bàbàrà bàbàrà. Ilé ayé asán. Ó ní iye aṣọ tó lè wọ̀, tó lè kàn, tó lè sọ pé ó kàn báyìí náà o, bóyá colour àbí anything, tó bá pọ̀ jù wá di wèrè. Kẹ́ ẹ wá mú gbogbo ilé ayé kẹ́ fi ra lé, kẹ́ ẹ mú toilet kó jẹ́ gold ní or anything, kó jẹ́ plane ló máa land yín sí orí bed yín. Ẹ lè sùn ju yàrá kan. Kí ni wèrè? Kí ni wèrè? Kó wá lọ ra the most, kó lọ sí the most expensive hotel or restaurant nínú ayé. Ṣé o fẹ́ jẹ kọjá ikùn ẹ? Nígbà tó lọ́ọ́ máa bá tẹ̀yìn olówó jẹ́, ẹ bá tún jẹ́ tẹ yóò tán, tẹ jẹ́ the most expensive food yẹn, ẹ tún yìí máa yà dànù. Toilet ló máa bá lọ. Ẹ tún ọwọ́ ara yín lẹ máa fi flush ẹ dànù. Kí ló wá wálé? Kí ni ẹ̀yin Tinubu family, kí lẹ wálé ayé má yà fún? Ṣèyí jàre, wá bí jẹ́ ń bá ẹ sọ̀rọ̀. Ìwọ sì young ń tiẹ̀, má fi wà jọ daddy ẹ̀ fẹ̀kọ̀ tẹ́lẹ̀. Ta ló fẹ́ jọ? Ṣé o rántí Herbert Wigwe tó ṣaláìsí àti ìyàwó àtọmọlẹ́nu ọjọ́ 3? Kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ó ti kù wọ́n kù ṣẹ́ ọwọ́ wọn. Àdúrà kan ò kàn tí ẹ̀ ṣe nǹkan kan mọ́ bẹ́ẹ̀. Now, ṣé o mọ̀ wípé yunifásitì Herbert Wigwe, wọ́n ní òun ní the most expensive, tó expensive jù nísìnyí, dọ́là ní per term, mọye tán san? I think it's about ten ten ten. Kíni ní tí ẹ fẹ́ lọ bẹ́ẹ̀? Herbert Wigwe dà lẹ́ni? Ṣèyí Herbert Wigwe dà? Fọláṣadé Tinubu, Herbert Wigwe dà tí ó ní the most expensive university ní the whole of Africa? Ẹ jẹ́ sọ the whole of West Africa, if not the whole of Africa. Ibo ló wà lénìí? Ọ̀run ẹ̀ ire, ọ̀run ẹ̀ ire. Ǹjẹ́ ẹ rántí ilé, bóyá Lagos Island náà ló kọ sí àbábújá? Ǹjẹ́ ẹ rí building yẹn bó ṣe rí? Báwo náà ṣe fẹ́ maintain ibẹ̀ yẹn? Àwọn ọmọ tó kù sílẹ̀, kọ́lọ́ọ̀ má jẹ́ ọkọ́jú kú lọ báwọn òbí wọn. Ẹ yé wálé ayé máa yá. Ìgbà tí a bá ti wíwe ṣe yí, bóyá wàá fi kún ẹ̀kọ́ ìrìn àjò ayé àtiwọ́ tó ń gbọ́ mi, tó ń mú gbogbo ilé ayé tó jọ ẹ́ lójú, everything, you want to have everything, everything, everything. O ò mọ̀ kílẹ̀, o kọ̀ kílẹ̀ ṣúlá ìlà kó bá yẹ ọ̀pọ̀lọpọ̀ jẹ́, torí pé o fẹ́ ní become, o fẹ́ rich tipátipá, o fẹ́ lówó, o fẹ́ ní gbogbo everything tán nínú ayé. Ṣèyí, wá bí wá gbọ́ sí. Ìgbà tí a bá ti wíwe tí ó máa jẹ́ Ọlọ́run nípè, kò kú sí Nàìjíríà, kò sùn kó fọwọ́ rọrí kú. Mi ò mọ̀ ọ̀kẹ́ o. Ẹ má ṣe mí gbọ́, mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ ni o. Ẹ wo country oní country, ibẹ̀ ló lọ kú sí. Irú ikú wo ló pa Herbert Wigwe? Lóòótọ́ náà gbé pósí, but definitely kò lè sí nǹkan kan tí wọ́n rí nínú body ẹ̀. Mi ní kọ́ Ọlọ́run ní fi irú kú bẹ́ẹ̀ pa anybody, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí family wọn mọ́, kò ní jẹ́ ti gbogbo wa. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Ṣèyí, nínú gbogbo nǹkan tó jọ Herbert Wigwe lójú, òun náà máa ní irú aago bíi tiẹ̀ yìí o, àtẹ̀yí tó expensive ju tiẹ̀ lọ. Bàtà ẹsẹ̀ nígbà tó wà láyé, kàn imagine iye tó máa máa rà á, kàn imagine aṣọ tó bá ń wọ̀, iye tó máa jẹ́. Wàláì, ah, ẹ̀rí Ọlọ́run bá mi, òtútù mú mi.
Abẹ́rẹ́ kò rántí mú abẹ́rẹ́ dání lọ. Ṣèyí, kí ni wèrè bá dádì ẹ sọ̀rọ̀? Ó ti wálé ayé máyà jù, má wálé ayé máyà, take life easy. Ṣèyí, aago ẹyọ kan cost almost 346 million. Ẹyọ kan, kò tí ì mọ iye tó o ní o, kò tí ì mọ iye property o. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́mọ Yorùbá ni yín. Ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe rí, ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bó ṣe ṣáná ní kiri. Lótìtọ́ lára wa, àwọn ọmọ tó wà lára àwọn ọ̀pọ̀lọpọ̀ wà lára wa tán yọ̀lẹ́, ṣùgbọ́n àìmọye náà ló wọ́n sùn bí ẹni máa kú. Lọ́wọ́ àwọn oní wheelbarrow, lọ́wọ́ àwọn tó ń ṣe aláàrù, wo ẹni tó ń ta pure water bag yè ó dé. Ẹlòmíì á gbé ẹ̀fọ́ sórí ọmọ, ẹ̀fọ́ tó ń tà kò wọ ₦1,000. Ẹ ò rí gbogbo àwọn yẹn tẹ́ lè ṣoore fún, kó ṣàjẹ́yìn nìkan. Báwo ni oúnjẹ ṣe ní taste lẹ́nu yín? Speaking on the challenges confronting Nigeria, Primate Ayodele identified three major areas the government needed to pay attention to, saying there are three things Nigeria should note. The government made a lot of mistakes on the issue of stamp duty and VAT, which I warned them about last year. Ṣebí wọ́n tiẹ̀ ti pé government bàbá Tinubu ní tax collector government báyìí. Tax ilẹ̀lẹ̀ collect títí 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 ní Lagos State. Ẹ sọ Lagos State, ẹ sọ di federal. Adẹ̀ pariwo fún yín kẹ́ má lọ forí kómi wálé, ẹ má lọ bójú ara yín jẹ́ wá ń bẹ̀. Lagos State no be Abuja state, no be federal. Ẹ fara yín mọ́lé. Ẹ gbọ́, ṣe bẹ́ẹ̀ rí wọ́n ti pè yín lórúkọ báyìí. Bàbá Tinubu, ó ti wá ṣóòjù bẹ́ẹ̀ ni wípé gbogbo wàhálà tó wà nílẹ̀, ẹ mọ solution sí, ẹ lọ sí
From next week, they will start telling us their propaganda. What have they done that has benefited the ordinary person? What have they done? In a span of one year, they have made millions more people back into multidimensional poverty. They have pushed millions more children into out of school because parents cannot pay for their school fees. They have put many more people hungry in one year. So what have you done? What have you done? I want government to tell us. Don't give me the story about, oh, they're just floating the dollar. It's all another deception. You increase the taxes, you hike the interest rate, and you borrow money thinking you'll prop the naira artificially. And you keep taxing everybody. This is exactly what he did, what the president did in Lagos. Tax, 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 tax. And the economic team, to me, honestly, look more like tax collectors than economists. Taxation does not grow economies. Only production does. They seem out of their depth, to be honest. The common man does not see the way out. The last year has been a year of nothing but deception, destitution, and hopelessness.
Tẹ́tírí tax yìí ni bàbá ṣe rí tactics tẹ lò nígbà yẹn tẹ jẹ́ governor tán fún yín ní revenue àti gbogbo ẹ̀ tẹ́ ẹ lò, tẹ́ fi lẹ́ẹ̀ fi build, tẹ́ fi ṣoríṣiríṣi. The same tactics yẹn lẹ fẹ́ lọ lò fún the whole of Nigeria. Báwo ló yẹn ń ṣe yín báyìí? Báwo lẹ ṣe rò wípé ìyẹn máa work? Bàbá Tinubu, bàbá Gbàjàbíàmílà, nǹkan ti ṣe yín. Ipe ẹ̀kan wà lásán villa pẹ̀lú bàbá Tinubu, ẹ̀kan ń ṣòṣì bí iṣẹ́ ń bẹ̀, rádaràda lẹ̀ ń ṣe. Kò sí anybody tó feel impact yín àfàwọn ọmọ APC, àwọn Desmond boys yín, Desmond Elliott àtàwọn boys yín gbogbo àwọn náà feel impact yín. Bẹ́ẹ̀ ṣe ń kówó jẹ, ẹ̀yin ò mọ̀lá tó wó kọ̀, ẹ máa ṣe ṣẹ́jọ́ wọn wá ni ẹ tún wá gbọ́ sẹ́kọ̀ wọn. Mò ń bọ̀ o. Anyone who disregards my prophecy is doing so at their own peril. Nigeria is going into deeper recession in the next 6 months. If the government fails to correct its major mistake, this will cripple the economy and both the rich and the poor will be affected. Kò ń ṣe wípé poor nìkan.
Ok, nígbà tí Nigeria government, tí bàbá Tinubu tó ní pé kí wọ́n lo 90 billion kí wọ́n lọ pray wá, kí ló dé tó ṣe jẹ́ wípé nǹkan tó bá ti máa pay àwọn politicians, òun ni wọ́n máa ń lọ́wọ́ sí, òun ni wọ́n máa ń ṣe, òun náà máa ń spend owó sí? Bá mi dárúkọ nǹkan ẹyọ kan síbi comment section tí o rò wípé kinní yẹn tó bá ṣe, tó ìjọba Nàìjíríà tó bá ṣe àtúnṣe lé lórí, àbí tí wọ́n náwó lé lórí, àbí anything tí ìwọ as a citizen, ìkan lára àwọn ọmọ Nigerians, tó o máa jọ láńbẹ̀, tí masses máa jọ ọ̀rọ̀ ẹ̀, tí ó máa pay masses. Bá mi dárúkọ ẹyọ kan tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti ṣe. Wọn kì í ṣe nǹkan tí àwọn masses wọn bá máa enjoy ń bẹ̀. Ohun tó bá lọ́ọ̀gan, nǹkan tó bá máa please wọn, tó bá máa gbé ẹ̀yin masses sínú ìgbèkùn, ẹ̀yin aráàlú, tá gbé yín sínú ìgbèkùn, tá ẹ̀ fi ní access sí wọn, òun ni wọ́n máa implement. Èyí tó bá máa mú yín ní power ní orí wọn, àbí láti crucify wọn, àbí láti jẹ́ kẹ́ ẹ ní ẹ̀tọ́, láti fún yín ní agbára láti béèrè ẹ̀tọ́ yín, láíláí wọn lè ṣe é. Kò sí nǹkan kan. Ṣé wọ́n ti fi ṣe ẹ̀yin Nigerians ní? Ṣé ọ̀rá yín yé ni? Torí ọ̀rọ̀ yín ò yé mi. The same Nigeria government tó ná 90 billion fún kó lọ gbàdúrà lásán, àdúrà, owó tí wọ́n lọ ń yá ní another country, tí Nigeria government, tí bàbá Tinubu sọ pé kò sówó Nàìjíríà, kò sówó Nàìjíríà, wọ́n lọ ń yáwó káàkiri everywhere. Kò síbi tí wọ́n ti ń yáwó. Bọ́ ṣe wà yẹn, wọ́n ti ṣépè fún wọn. Yet ọmọ wọn ń lo aago ẹyọ kan almost 400 million. Tó bá ti fẹ́ ṣe nǹkan tó pay, tó yẹ kí wọ́n ṣe fún Nigerians, ìgbà yẹn náà máa bọ́ síta, kò sówó, àwọn ní láti lọ yáwó. Ṣùgbọ́n tó bá ti yówó, tó yẹn bá ti dọ́wọ́ wọn, ẹ mọ ibi tó ń ná sí náà. Ara ẹ̀ ní àjì ₦90 billion lọ ṣe prayer wá, prayer fún Nàìjíríà, the same Nàìjíríà tó ti gbóná. Ẹwà tí iye ọdún tí wọ́n ti gbàdúrà fún Nàìjíríà, gbàdúrà fún Nàìjíríà, gbàdúrà fún Nàìjíríà, tẹ́ ẹ ti ń lọ sí àjì, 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 tẹ́ ẹ ti sponsor wọn lọ sí Israel, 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 àtàwọn tó wà Nàìjíríà tó ti ń gbẹ́bọ, tó ń ṣètùtù, ẹ̀yin lọ sórí òkè káàkiri, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin deaconess, ẹ̀yin bíṣọ̀pù, gbogbo yín, ẹ̀yin ṣéyíkì, tẹ́ máa kóra yín jọ, àdúrà, àdúrà. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà sí, bàdúrà ṣe ń pọ̀ sí láyé Nàìjíríà ń jóná. Ẹ̀ẹ́dẹ̀ fàdúrà alẹ́ bí tẹ́ ẹ bá dé, torí ó ti ṣòjú wípé àdúrà yín ò lọ́bì kankan wà lẹ́ẹ̀kọ́ kúrò lébi ètè yín. Nigeria government spend 90 billion lọ gbàdúrà wá ní hajj, yet wọn ò rówó embassy ní UK, wọn ò rí san. Eléyìí tí àwọn embassy UK fi gbé ta ẹ̀, bóyá náà rí ti Germany san, bóyá náà rí ti Sweden san. Ìwọ, any country tó bá wà in diaspora, tó o bá ti rí, àfàìmọ̀ Nigeria government sanwó building yẹn. Ẹ wá gbọ́ iye tí Nigeria government tó ń hó ìjọba UK fún rent embassy, Nigeria embassy ní UK o, láti 2003. Wọ́n ní Nàìjíríà wọn ò sanwó rent o. Bàbá àṣọ yìí ìyẹn mà ti ń lọ sí bíi 21 years, àbí? UK calls out Nigeria government over unpaid £8.4 million embassy ground rent since 2003. Láti 2003, Nigeria government, wọ́n ní wọn ò san 8.4 million embassy ground rent wọ́n san. Torí ìdí èyí, UK government ti fi orúkọ Nigeria government sí orí list of stubborn minority debtors. Stubborn minority debtors ní UK government, orúkọ Nàìjíríà ti wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣé bó rí ọ̀pọ̀lọpọ̀ fídíò? Ẹ̀yin Yorùwood, mo kí yín o, ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀yin brothers and sisters mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi bẹ̀, ẹ kú iṣẹ́, ẹ̀lẹ́ pẹ̀lẹ́. Mo rí tí Dédì Wúrà Gold tó ń lament. Ah, kò dáa o. Why do you lament now? Hmm? Kò sí wàhálà, ojú everybody máa bó, ó sì ń rìn everybody. Nígbà tó bá yá, ẹ do the needful. Tó bá wù yẹn pín, tó bá wù yẹn má pín, because that is the only solution fún Nàìjíríà. Ṣùgbọ́n the more tẹ́ ṣe ń yí mọ́, tẹ́ ń yí mọ́, tẹ́ ń yí mọ́, èmi dẹ̀ ń rí nírìí wípé bí ìgbà tí gọ́fìmẹ̀ntì gan ń fẹ́ kí everybody fọ́ sí gbòòrò, kẹ́ ẹ béèrè pé kó ní kálukú máa bá tiẹ̀ lọ, torí ẹ ò notice wípé tán bá implement nǹkan kan, tán ṣe nǹkan kan, tẹ́ ẹ pariwo tó ní yín lára, Tó bá ti di after bí 2-3 weeks, ẹ ti adjust, wọ́n á tún lọ wá another one wá tó tún máa worst ju the first one yẹn. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n á tún implement yẹn náà, ẹ tún pariwo. Tára yín bá tó ti balẹ̀ bíi 1, 2, 3 weeks again, wọ́n á pé àwọn mà tó ti adjust, ẹ fi wọ́n lẹ̀, ẹ má worry, a máa yí pé fún wọn. Wọ́n á tún lọ bá yín wá míì. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣáyé ìyà ni gbogbo yín wà ní? Ẹ get out of here. Wo, bá mi share fídíò yìí, tó bá lè dọ́dọ̀ bàbá Gbàjà, inú mi á dùn. Bá mi share dọ́dọ̀ gbogbo àwọn politicians ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu, ó ti ṣúọ̀jù ni màtá tó wà lẹ̀ kò ẹ̀ rójútu ẹ̀, ẹ̀ rójútu ẹ̀. Èmi ò dẹ̀ lè sọ pé kẹ́ kúrò, èmi ò dẹ̀ lè sọ pé kẹ́ má kúrò. Ohun tó bá wù yín ni kẹ́ ṣe. Ìgbà tẹ́ ẹ̀ lọ bẹ̀ gan, kò sí rírí tá a rí. Ìgbà tẹ́ wà ń bẹ̀, ó tún wá worst lọ. Ìwọ̀nba àwọn mo níwọ̀nba ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tán rò pé sí yín lọ́rùn wípé ẹ̀ tẹ́ bá ti débẹ̀, ẹ̀ dirú ẹ̀ digba. Ẹ jọ, ẹ wo Tinubu látòkè désàlẹ̀, ṣe rí traces pé ó ní time ẹ̀yin ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ẹ̀? You are the least nínú book Tinubu. Ṣé Tinubu rán èèyàn ọmọ Yorùbá ni? Ó tiẹ̀ sì lè gbọ́ táwọn Haúsá, kó gbọ́ táwọn ọmọ Yíbò. Yorùbá ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ tó orí èèrà lọ́wọ́ Tinubu, ẹ̀ já mọ́ nǹkan kan. Ẹ̀ ṣe kí ni ìsìnkúkú rí báwí. Ìyá yẹn, ojú yín máa bó dáadáa, torí tó bá di 2027, gbogbo yín tẹ̀ ń pariwo ebi ń pa yín, ebi ń pa yín, ebi lù yín pa o. Ẹ ìtún ìmọ̀ bọ́ síta, ẹ̀yin lẹ tó máa wá ṣe campaign, ẹ̀yin lẹ máa dìbò pẹ̀lẹ́ orin òfò, orin àdánù tẹ wálé ayé wá kọ. Ṣé àwọn tá à ń jà fún rẹ̀ táwọn rẹ̀ wo, bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí. Ó bá dọ́dọ̀ ẹ̀, bá mi share kó lọ fà. Ṣó ti bá mi subscribe sórí YouTube channel? Support my brand. Gbogbo nǹkan ló máa mú kankan mo ti sọ èyí ná. Èmi náà mò ń bọ̀, jẹ́ ká pàdé lórí comment section.